Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Mo mọ rírì rẹ, torí náà ni mo ṣe ń jó. Mo mọ rírì rẹ, torí náà ni mo ṣe ń yọ̀. Tẹ́wọ́ gbàyìn mi, Jésù olóore. Tẹ́wọ́ gbàyìn mi, Jésù olóore. Èmi mọ rírì rẹ, mo mọ rírì rẹ, torí náà ni mo ṣe ń jó. Ẹ́ ẹ́ gẹ́gẹ́dì gẹ́gẹ́gẹ́ ah ah. Mo mọ rírì rẹ, torí náà ni mo ṣe ń yọ̀. Bàbá mi, tẹ́wọ́ gbàyìn mi, Jésù olóore ayérayé. Tẹ́wọ́ gbàyìn mi, Jésù olóore. Mo ní wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ ló bá mi ṣe mo mọ̀, kíákíá ló bá mi ṣe mo mọ̀. Ohun tí mo ti ń wá látọjọ́ ọjọ́ yìí, bàbá bá mi ṣe. Wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ ló bá mi ṣe mo mọ̀. Ẹ bá mi kọ́, wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ ló bá mi ṣe mo mọ̀. Kíákíá ló bá mi ṣe mo mọ̀. Ohun tí mo ti ń wá látọjọ́ ọjọ́ yìí, bàbá bá mi ṣe. Wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ ló bá mi ṣe mo mọ̀. Ó yá, wẹ́rẹ́ ló bá mi ṣe. Wẹ́rẹ́ ló bá mi ṣe. Mímọ́ mímọ́ nínú ọlá ńlá, ojí kan lu kan pa ọ̀pá kan wò kan yè gbanigbani ayé ń sáyá. Ee, wẹ́rẹ́ ló bá mi ṣe. Ee, wẹ́rẹ́ ló bá mi ṣe. Ohun tí mo rò pé kò ṣeé ṣe, wẹ́rẹ́ ló bá mi ṣe. Tó bá rí bẹ́ẹ̀, ẹ bá mi kí bàbá kú iṣẹ́. Bàbá, bàbá, bàbá kú iṣẹ́ ìyanu. Ẹ̀hẹ́, ẹ̀hẹ́. Bàbá, bàbá, bàbá kú iṣẹ́ ìyanu. Àhá. Bàbá, bàbá, bàbá kú iṣẹ́. Bàbá, bàbá, bàbá kú iṣẹ́ ìyanu. Oníyanu ojoojúmọ́. Bàbá, bàbá, bàbá kú iṣẹ́ ìyanu. Oníyanu gbogbo ìgbà. Bàbá, bàbá, bàbá kú iṣẹ́. Bàbá, bàbá, bàbá kú iṣẹ́ ìyanu. Bàbá ẹ kú iṣẹ́ ìyanu. Ẹ ti mọ̀ pé ní gbogbo àwọn àyájọ́ ọjọ́ ìsinmi tá a wà yìí, ọwọ́ ìyìn, ọwọ́ ijó, ọwọ́ ayọ̀ náà la fi máa ń bọ́ sórí ètò ìjíròrò òwúrọ̀, nítorí pé a ti ṣiṣẹ́ láti ọjọ́ ajé títí di ọjọ́ Sátidé. A ti wá rí ọjọ́ ìsinmi ní ayọ̀ àti àlàáfíà. Ẹ rí i pé ọwọ́ ìyìn, ọwọ́ ijó, ọwọ́ ẹ̀yẹ náà ló yẹ kó bá dé. Òun la ṣe máa ń fi orin ayọ̀ sẹ́nu. Gbogbo yín náà tó bá sì jẹ́ wípé orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ti fẹ́ ṣe ìsìn ní ọjọ́ Sunday, ẹ ti mọ̀ wípé a kọ́kọ́ kọ praise worship. Bẹ́ẹ̀ ni, a kọ́kọ́ yin Ọlọ́run alààyè lógo, a gbé Ọlọ́run ga lórí ètò ìjíròrò òwúrọ̀. Ẹ náà lẹ ti bára yín. Gbogbo yín tẹ́ ti darapọ̀ mọ́ mi lénìí, bí mo ti máa ń sọ, ẹ máa yin Ọlọ́run nìṣó, kẹ́ ẹ máa jó, kẹ́ ẹ máa yọ̀, nítorí pé gbogbo ọ̀sẹ̀ yìí ẹ ó ti fi hàn pé ìyìn Ọlọ́run náà kò ní tán lẹ́nu yín, kò ní tán lẹ́nu tèmi náà, láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Kí máa fi yẹn náà kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tìyín, lórí ìkànnì Star Times náà ní gbogbo ibi tí ayélu ọwọ́ Star Times tó bá lu jára dé, gbogbo bẹ́ẹ̀ náà lẹ ti ń gbọ́ wa ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Mò ń kí yín pé a kú ìsinmi aláyọ̀, ọpẹ́ náà la máa ṣe láṣẹ Ọlọ́run ọba. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀lúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tí yín gangan tí ò kọ́ mọ̀.
Bẹ́ẹ̀ dẹ́rẹ́ tí mo kí tí a bá ti dé sórí ètò ìjíròrò òwúrọ̀ báyìí, ẹ ní àwọn àyájọ́ ọjọ́ yìí, èmi àti àwọn ìránṣẹ́ Ọlọ́run alààyè náà làjọ máa ń dé. Ìránṣẹ́ Ọlọ́run tá a jọ sọ̀rọ̀ lé ní àwọn náà ti wà ń kalẹ̀, wọ́n ti wà pẹ̀lú mi nínú ilé agodo. Tó bá tó àsìkò, ẹ máa rí ojú tiwọn. Ọ̀rọ̀ mọ̀ràn tá a máa fi síra wa létí ẹ̀ kó tó di pé ìránṣẹ́ Ọlọ́run tá a jọ máa sọ̀rọ̀ wọ́n wọlé dé lóore ní. Òun náà la máa pe àkórí ẹ̀ ní ìgbàgbọ́. Bẹ́ẹ̀ ni, àwọn bàbá mi olórin kan wọ́n ní ìgbàgbọ́ nínú Jésù kì í dojú tì ní. Ìrètí lẹ́sẹ̀ Jésù kì í dẹ́rù bá ní. Tó bá ti ní gbàgbọ́ o, àlàáfíà ni o, àlàáfíà nínú ilé rẹ o. Àlàáfíà ni o, àlàáfíà lórí okòwò rẹ. Àlàáfíà ni o, àlàáfíà lórí iṣẹ́ rẹ o. Àlàáfíà ni o. Ó túmọ̀ sí pé gbogbo ẹni tó bá ti ní ìgbàgbọ́, gbogbo ẹni tó bá ti mú ìgbàgbọ́ ẹ̀ dání ṣinṣin, àlàáfíà ni fún un. Gbogbo nǹkan tó bá sì ń ṣe, ó máa jẹ́ àlàáfíà nítorí pé ó ní ìgbàgbọ́ tó ní ẹ̀kúnrẹ́rẹ́. Ẹni tó bá ní ìgbàgbọ́ nínú Olódùmarè kò ní bẹ̀rù. Ẹ pé Ọlátúndé, ẹ mọ̀ pé èmi fẹ́ràn láti máa fi orin ṣàlàyé ọ̀rọ̀. Àwọn bàbá mi olórin kan náà wọ́n tún sọ, wọ́n ní ẹni bá ti gbẹ́kẹ̀ lÓlúwa kò gbọdọ̀ bẹ̀rù, kò gbọdọ̀ fòyà, kò gbọdọ̀ ṣojo rárá. Ẹni bá ní ìgbàgbọ́ nínú Olódùmarè kò ní bẹ̀rù, kò ní fòyà ohunkóhun rárá nítorí pé ó máa gbàgbọ́ pé pẹ̀lú Olúwa ohun gbogbo máa di ṣíṣe. Bíbélì ní ẹ̀ tí a bá ní ìgbàgbọ́ bíi kóró mustadi, ó ní a máa pàṣẹ fún òkè kó ṣídìí. Òkè ò sì ní wẹ̀yìn wò, ó máa ṣídìí. Tí a bá rántí ọmọ ẹ̀yìn Jésù nígbà tí ó rí Jésù tó ń rìn lórí omi, ó wá wò pé, ah, olùkọ́ni, ìwọ ló ń rìn lórí omi yìí, ó sì pàṣẹ fẹ́mi náà kí n rìn tẹ̀lé ẹ. Olùkọ́ni sì sọ fún un pé, ṣé o ní gbàgbọ́? Ah, ó lóun nígbàgbọ́. Ó ní bó o bá nígbàgbọ́ máa bọ̀. Ó sì bọ́ sórí omi, òun náà sì ń rìn. Ní kété tí ìgbàgbọ́ ẹ̀ yẹsẹ̀ kínkín báyìí, ó sì bẹ̀rẹ̀ sí ní rì, ló bá kígbe. Jésù Olúwa wá sọ fún pé ó ti yẹ ìgbàgbọ́, ó ti mọ́kàn rẹ kúrò nínú ìgbàgbọ́. Bó ṣe wà pẹ̀lú gbogbo wa náà rèé ní gbogbo nǹkan tá a bá ń wojú Ọlọ́run fún pátápátá. Tá a bá ní ìgbàgbọ́ kínkín bíi kóró mustadi, kóró mustadi ò tó kóró ewédú o. Orin tíntìntìntìn báyìí ni ó túmọ̀ sí pé àwọn òṣùwọ̀n ìgbàgbọ́ wa ó máa ń kéré, ẹnu la fi máa ń nígbàgbọ́. Ní gbogbo ibi tí ẹ ti ń wò mí, tí ẹ ti ń gbọ́ mi pátápátá, ní gbogbo nǹkan tá a bá ń tọrọ lọ́wọ́ Ọlọ́run tàbí ní gbogbo nǹkan tá a bá fẹ́ dáwọ́lé tí ó ti dàbí pé ẹ̀rù ti ń bà wá díẹ̀díẹ̀, ẹ jẹ́ ká ní ìgbàgbọ́ nítorí pé pẹ̀lú ìgbàgbọ́ nínú Ọlọ́run pé màá lè ṣe kinní yìí, ẹ sì lè ṣe. Wọ́n ní pẹ̀lú Ọlọ́run àti pẹ̀lú ọkàn ìgbàgbọ́ ohun gbogbo yóò sì di ṣíṣe. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣì wà lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ jẹ́ n dé òkè lọ́hùn-ún kéré fi orin gbé Ọlọ́run alààyè ga. Tí n bá fi padà dé, èmi àti àlejò mi lẹ́sìn jọ̀rí. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ sì kú ìsinmi aláyọ̀, ẹ kú ìsinmi ológo lọ́ọ̀dẹ̀ ní gbogbo ibi tẹ́ ẹ ti ń wò wá pátápátá lówùúrọ̀ èní. Akínyìn náà ni wípé ọ̀pọ̀ ìsinmi náà la máa ṣe láṣẹ Ọlọ́run ọba. Ìránṣẹ́ Ọlọ́run alààyè tí mo rẹ̀ fi jó gbé gẹ̀gẹ̀gẹ̀ gbé sórí ìjókòó. Àwọn náà ti wà pẹ̀lú wa, àwọn ti wà pẹ̀lú wa, wọ́n ti darapọ̀ mọ́ wa lórí ètò lórí ni. Bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ ṣeun atẹ́kùn.
Ẹ rọra sà.
Olúwa ṣeun.
Ṣé dáadáa lẹ dé?
Bẹ́ẹ̀ni.
Gbogbo ilé ńkọ́?
Àlàáfíà la wà.
Olúwa ṣeun. Ẹ ò ẹ ti rí ojú bá mi lórí ètò olóore ni ẹ rí pé ọwọ́ ẹ̀rín músẹ́ músẹ́ náà ni wọ́n bá wọlé. Bàbá sọ̀rọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run alààyè tí Ọlọ́run ń gbà fún ní apá ibi tí a wà yìí, ní ìlú Èkó mọ́ ìlú Ògùn mọ́ gbogbo ẹ̀ níbí báyìí. Ọ̀kan gbòógì lára wọn náà ni. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn, bẹ́ẹ̀ dẹ̀ rí wọ́n máa ṣiṣẹ́ ìránṣẹ́ fún wa. Wọ́n máa sọ̀rọ̀ àṣẹ sínú ayé wa. Gbogbo yín tí ẹ ti darapọ̀ sórí ètò lẹ́ni, mo máa ń kí yín kú oríire mà ní. Ẹ má mọ̀ lọ síbi kankan, ẹ mọ̀ wá nǹkan fìdílé kẹ́ ẹ tún fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ kẹ́ ẹ pé gbogbo àwọn Olólùfẹ́ yín wípé káwọn náà kan wá darapọ̀ lórí Kaftan Television Yorùbá, kẹjọ wá gba ire òwúrọ̀ tèní. Àwọn wa lórí láṣẹ Ọlọ́run bá. Bàbá wa, àwọn aráalé ti rí ojú yín. Ẹ jẹ́ ká ṣe báyìí. Bóyá ẹ bá mi kọ́kọ́ ṣe àfihàn ara yín fún àwọn aráalé náà. Yes, sir.
Mo kí gbogbo ojú tó ń wò mí ní àkókò yìí.
Yes, sir.
Orúkọ mi ni Apostle Bọ́lá Meduna láti ìjọ The Called Out Ministry.
The Called Out Ministry.
Ministry tó kalẹ̀ sí ojúlé kẹta, òpópónà Odùmẹ́rù Street, AIT Road, Alágbàdo, l'Ékòó.
Ẹ káàbọ̀ sórí ètò, bàbá wa. Ẹ a dúpẹ́ pé a pè yín, ẹ tí ẹ dẹ̀ jẹ́ wa.
Jésù ṣe.
Ẹ sọ pé àwọn ọmọ kékeré wo ni wọ́n ń pè mí ń bẹ̀ yẹn.
Jésù ṣe.
Iṣẹ́ ìránṣẹ́ a máa tẹ̀síwájú.
Àmín.
Ẹ jẹ́ ká ṣe báyìí. Ká tẹ̀ kọ́kọ́ gbọ́ ìrìnàjò iṣẹ́ ìránṣẹ́ yín díẹ̀ ká tó lọ bọ́ sínú agbami ọ̀rọ̀ Ọlọ́run. Tẹ́ ẹ ti wà nídìí iṣẹ́ ìránṣẹ́, ó ti tó bí ọdún mélòó?
Ó ti tó, ó ń lọ sí bí ọdún 27.
Ah, 27 years.
Oh, yes.
27. Ah, bàbá wa sì ṣe bí àyàngẹ̀ ní ojú. Wọ́n pe, nǹkan wọ́n pe bóyá bí ọdún 7 sẹ́yìn.
Ah,
Ah, ọmọ ọdún 27, èmi inú wọn ti fẹ́ di grandma, kì í ṣe ìyá ọmọ, nítorí àti 20 years ni wọ́n ti ń lọ́kọ ń sìn. Bàbá wa, ọdún 27 nídìí iṣẹ́ ìránṣẹ́ kì í ṣe kèrémí. Kí lẹ ṣe bára yín nídìí iṣẹ́ ìránṣẹ́ náà?
Ah, tó Yorùbá bọ̀ wọ́n wípé ìmí kínkín létí àwo gbẹ̀gìrì.
Yes, sir. Wọ́n ní ká nùnú.
Wọ́n ní ká nùnú ká máa jẹun lọ ọjà yìí. Ojú bá kúrò, tí ọkàn lè kú o.
ọkàn ò ní kúrò.
Aṣọ tá a rà ní ẹgbàáfà tá a fi hàn àwọn èèyàn mẹ́fà, iye aṣọ ti tán.
Ah, ó ga o.
Kò sì sí bá a ṣe ṣe ẹ̀fọ́ ebòlò tí ò ní rùn gbẹ́.
Tí ò ní rùn gbẹ́.
Ẹni ó bá sì torí obìnrin kú, ẹ mọ́ dàrú ẹ̀.
Ah, Ah, ló gbà lọ.
Ibi ọmọ gbà wá, ọmọ gbà lọ. Oríṣiríṣi ní ìpèníjà tó wà nínú iṣẹ́ ìránṣẹ́.
Yes, sir.
Ọ̀pọ̀ wà, Ọlọ́run ò pè wọ́n, ebi lé ń dé.
Ibi lè ń dé.
Ebi ló lé wọn dédi iṣẹ́ ìránṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ tí Ọlọ́run sì ti pè ṣùgbọ́n tó kánjú, púpọ̀ nínú wọn, wọ́n ti wá di evangelist kówó pé bẹ́ẹ̀ mi tilẹ̀ ṣègbé.
Kai, kai, evangelist kówó pé.
Onírúurú nǹkan Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ mi tilẹ̀ ṣègbé.
Sáré lọ mú.
Wá gbépo, wá gbayọ̀, wá gbọ́ dùndún, wá gbàkàrà. Ilé ń bẹ lẹ́nu wọn, kò sí ọ̀rọ̀ Ọlọ́run mọ́. Inú Ọlọ́run ò sì dùn, Ọlọ́run ò sì jèrè mọ́ lórí iṣẹ́ wọn. Ìpèníjà wà, àìsówó, àìsí olùrànlọ́wọ́. Kéèyàn gbàdúrà kó dàbí ẹni pé kò gbà. Nígbà míì tí ẹni tóun ò bá na sùúrù sí, yóò ṣèwàhù, yóò kọsẹ̀, yóò ṣubú, tọwọ́ ẹ̀ á sì dànù.
Á dànù, bẹ́ẹ̀ ni. Téèyàn bá ti ṣubú.
Bẹ́ẹ̀ ni, tọwọ́ ẹ̀ dànù ni.
Bàbá wa, ẹ jẹ́ á ṣe báyìí. Àwọn ìpèníjà nídìí iṣẹ́ ìránṣẹ́ lẹ́ ń sọ, ẹ ṣe ẹ sì máa sọ ẹyọ kan tó bá yín lẹ́rù fún wa. Ṣùgbọ́n nígbà tí ẹ fẹ́ bọ́ sídi iṣẹ́ ìránṣẹ́ gan, ṣé ó wù yín ṣe àbí èèyàn kan ló kó yín ní papamọ́ra pé ó lọ ṣe iṣẹ́ ìránṣẹ́ dandan dandan?
Rárá. Èmi máa ń sọ, ẹnikẹ́ni tí wọ́n bá sọ fún pé Ọlọ́run pè ọ́, iṣẹ́ ìránṣẹ́ ni wàá ṣe. Bí ẹni yẹn ò bá múra dáadáa, á tẹ́ àfàtẹ́tẹ́ di. Torí àárín ìwọ àti Ọlọ́run ló yẹ kó wà.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ò dàgbà nínú ẹ̀mí, wọn ò mọ bọ́lọ́run ṣe máa ń bá èèyàn sọ̀rọ̀. Pé Ọlọ́run ń pè mí kò yé wọn. So wọ́n á máa depend lórí ohun tí àwọn èèyàn bá bá wọn sọ, kò sì rí bẹ́ẹ̀. Kò wú èmi rárá rárá láti di ìránṣẹ́ Ọlọ́run.
Kábíyèsí.
Ìdí ni wípé Ọlọ́run ò fékèé, ènìyàn ò fòótọ́, ọ̀rọ̀ ò sì pé mẹ́ta.
Bẹ́ẹ̀ni.
Níbo ni ká yà sí?
Èèyàn ò fòótọ́. Ọlọ́run dẹ̀ rèé, òun ò fẹ́rọ́.
Ọlọ́run ò sì Bẹ́ẹ̀ni, níbo ni ká yà sí? Mo tún wá rí wípé mọ́nà tán lènìyàn, mọ́ tàn mí lọ́lọ́run.
Ee.
So àwọn nǹkan wọ̀nyí, òun ló mú kí n súnra kì.
Hey.
Certificate mi ó wà nílé, n ò lórí. Mo gbọ́ ni Ọlọ́run sọ fún mi, o ò ní ṣe ohunkóhun, ó wàásù ni. Láti ìgbà náà títí di ìsìn, mi ò gbowó oṣù lẹ́ni wẹ̀à, ebi ò sì pa mí.
Ìyà ò sì jẹ mí. Mi ò sì wá ohun tó sọnù kiri, mi ò wá ohun tí ò sọnù kiri.
Olúwa ṣeun. Tí ò sọnù káàkiri.
Ọlọ́run ò sì fún mi ní oore ọ̀fẹ́ láti ṣe àwárí ohun tó dára ju Jésù lọ. Bẹ́ẹ̀ ni, ìpèníjà wà o. Ẹ bá ní ti ẹnu bọ̀rọ̀ níbí, ẹni ó bá sọ àbàrà sí ṣẹ̀kẹ̀rẹ̀, òun ló ní tẹnu ẹ̀ gbọ́ o. Ilẹ̀ ó kún o.
Ẹ sì máa sọ díẹ̀ fún wa káwọn tó ṣẹ̀ṣẹ̀ ń ṣe iṣẹ́ ìránṣẹ́ tí wọ́n dàbí ọmọlẹ́yìn tí wọ́n ń bọ̀ nírú ẹ̀yìn ọ̀dọ̀ tí yín báyìí kí wọ́n lè rí ẹ̀kọ́ kan mú tàbí méjì.
Tó.
Ẹ sì máa pàpà sọ díẹ̀ fún wa. Ṣùgbọ́n kí n tó tiẹ̀ tó wá lọ síbi ibẹ̀ yẹn, ẹ ní certificate yín wà nílé. Kí lẹ kà?
Ah, n tá a kà pọ̀. Bí mo ṣe jókòó yìí pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, sójà ni mí.
Eh?
Pẹ̀lú oore ọ̀fẹ́, pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run.
Ká jókòó dáadáa nínú ilé iṣẹ́ wa níbí.
So, mo wá gbé gbogbo ẹ̀ tì, ṣẹ̀ṣẹ̀ wá lọ sí Bible school.
Wow.
So, ìyẹn ni mò ń lò gangan nísìnyí. Ká máa rán ara wa létí n tá a kà bí ìgbà pé èèyàn tempt ara ẹni. Pé èèyàn tempt ara ẹni.
Tó fẹ́ máa rántí pé, ah! Ó ga o.
Pé èèyàn tempt ara ẹni.
Ah!
So, bẹ́ẹ̀ ni.
Mo sì jẹ̀yà lórí kíní yìí o.
Ah, ẹ wo.
A dúpẹ́ fún Ọlọ́run, a dúpẹ́, a dúpẹ́ nítorí pé kò sí bí Ọlọ́run ṣe máa sọ wípé ó yá nìṣó tí ò dẹ̀ ní ti ìpè ẹ̀ lẹ́yìn.
Olúwa ṣeun. Kò sí.
A dẹ̀ rí nínú ayé yín pàápàá wípé Ọlọ́run ń ti ìpè ẹ̀ lẹ́yìn, ó sì máa máa tì í lẹ́yìn lọ síwájú àti síwájú lórúkọ Jésù Kristi.
Kò sí. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun.
Bàbá wa, mo ń sọ lẹ́ẹ̀kan wípé ẹ máa sọ ẹyọ kan fún wa tàbí méjì tí a lè rí dì mú báyìí pé, ah! Nígbà tí kìní ìṣẹ̀lẹ̀, tí kìní ìṣẹ̀lẹ̀, ó dàbí kí n padà sẹ́yìn nídìí iṣẹ́ ìránṣẹ́.
Ọ̀rọ̀ náà sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí díẹ̀.
Buyọ̀ sí, ìṣó ò ṣe pọ́nlá.
Ṣùgbọ́n ìkan pàtàkì gbòógì nínú ẹ̀, òun ni ìgbà tí àwọn kan tí mo mú mọ́ra nínú iṣẹ́ ìránṣẹ́. Ṣùgbọ́n ó dé kókó kan, ohun tí wọ́n ń ṣe kò dára. Wọ́n sọ ọ̀rọ̀ mi débi wípé olúgbòhùn ni mò ń lò.
Kábíyèsí.
Pé kò sí ohun tí mo sọ
tí ò ní rí bẹ́ẹ̀.
A ní branch church kan ní Ogun State. Pastor ta fi sórí ẹ̀, ó gba ìjọ yẹn.
Kábíyèsí Ọlọ́run.
Mo sì ní kó ṣe mí láǹfààní kan. Signboard wa yọ kúrò ńbẹ̀.
Lọ forúkọ tí ẹ sí.
A ti kọ́ tán, a ti ṣe gbogbo ẹ̀. Mi ò gba ₦1 lọ́wọ́ ẹ̀, mi ò sì bá rojọ́ láti bí sọ́hùn. Àfi bẹ́ẹ̀ ni pé yun ò tó. Náà tún dìde wọn ní pé ìgbà tí wọ́n máa bẹ̀rẹ̀ foundation church yẹn, pé orí èèyàn ni mo rì mọ́ bẹ́ẹ̀.
Ah! Jésù Olúwa.
Ah, mo wá ní, mi ò lè sọ pé kò rí bẹ́ẹ̀. Ó ní ṣùgbọ́n tá a bá mú ìsàkọ̀tún, tá a mú ìsàkòsì, ìṣàkúsà ló kù ńbẹ̀.
Ìṣàkúsà ló máa
Ìṣàkúsà ló kù ńbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mo ní yàtọ̀ sí ọjọ́ àkọ́kọ́ tẹ́ ẹ fi ilẹ̀ yẹn hàn mí pé ibi là á kọ́ branch church wa sí. Ọjọ́ yẹn nìkan ṣoṣo ni mo mọ̀ mọ́. Ọjọ́ tẹ́ ẹ gbé foundation, ǹjẹ́ mo wà ńbẹ̀? Wọ́n ní rárá. Ìgbà tẹ́ bẹ̀rẹ̀ sí kọ́, ǹjẹ́ mo wà ńbẹ̀? Wọ́n ní títí tẹ́ ẹ fi kọ́, tẹ́ ẹ fi rẹ́, tẹ́ ẹ fi ṣe gbogbo ẹ̀, ǹjẹ́ mo wà ńbẹ̀? Wọ́n ní rárá. Mo ní tò. Ìdí tí mo sọ pé mi ò lè sọ pé kò rí bẹ́ẹ̀ ni wípé tí wọ́n bá rí orí èèyàn mọ́lẹ̀ nínú ṣọ́ọ̀ṣì yìí, yálà kó jẹ́ pé ìwọ tàbí bíríkìlà tó bá ọ ṣiṣẹ́, ẹ̀yin lẹ rí. Ṣùgbọ́n ní títí èmi, mi ò máa ń pa ẹ̀. Mo wá fi lé e. In tó ń ṣe yìí, wà bá lọ́jọ́ iwájú.
Bẹ́ẹ̀ni, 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 kò sẹ́ni tó máa gbin, kíní tó máa lọ ká kíní.
Ó sì kúrò ńbẹ̀. Ó sì kúrò ńbẹ̀. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ìkejì tó tún dàbí rẹ̀, àwọn kan náà tún dìde nínú ìjọ, wọ́n sì ń yalé àwọn ọmọ ìjọ káàkiri lẹ́yọ kọ̀ọ̀kan pé kán fi mí sílẹ̀.
Ah, ah, kí ló dé?
Bẹ́ẹ̀ni. Ọ̀rọ̀ yẹn lé, ó dùn mí, kódà mo sunkún.
Ẹ̀mí èṣù ló kó sí wọn kú. Kai kai.
Bẹ́ẹ̀ni, mo sunkún. Mo wá gbàdúrà pé iye àwọn tí Ọlọ́run bá fẹ́ kí n jẹ́ olùṣọ́ àgùntàn lé lórí, náà ni màá jẹ́.
Nìkan kúkú dúró.
Mi ò lè pastor gbogbo ayé.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ ìránṣẹ́ kì í ṣe pé ó wù mí ni mo wọnú ẹ̀. A fipá mú mi láti ọ̀dọ̀ Ọlọ́run ni. Èèyàn kan ló sọ fún mi, Ọlọ́run fúnra rẹ̀ ló sọ fún mi pé iṣẹ́ òun ni màá ṣe.
Lẹ máa ṣe.
Mi ò sì wówó, mi ò wó kìkì, mi ò sì wá agbára, mi ò wá ohunkóhun.
Mo fẹ́ pásítọ̀ àwọn ènìyàn tó máa lọ sí ìjọba ọ̀run.
Ìjọba ọ̀run.
Mi ò sì fẹ́ kí ọkàn mi pàápàá kó ṣègbé.
Kó ṣáko lọ. Bẹ́ẹ̀ ni.
Mi ò fẹ́ ṣègbé. Bẹ́ẹ̀ ni. Àwọn nǹkan méjì yìí, anytime tí n bá rántí, ó máa ń dùn mí dé ọkàn pé báwo ni nǹkan burúkú ṣe máa ń ṣẹlẹ̀ sí àwọn ènìyàn rere.
Sí èèyàn Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Bàbá wa. Ọ̀rọ̀ rẹ̀ èmi máa ń fẹ́ ká fi example, ká fi ṣí wa létí inú. Nítorí pé ṣé mọ̀ wípé bàbá wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ń la irú nǹkan tí ẹ ti là kọjá yẹn, náà ń là kọjá lọ́wọ́ báyìí báyìí báyìí.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n dẹ̀ ń rò pé ikú ló kù. Ṣùgbọ́n tí wọ́n bá tún gbọ́ irú ọ̀rọ̀ ṣítí láti irú ọ̀dọ̀ tí yín bá, wọ́n á tún rò pé à, ẹ̀ẹ́n, ó ti ṣẹlẹ̀ sí àwọn tó ṣíwájú náà. Ẹ jẹ́ káwa náà ká máa ṣe kíni, ká máa fi orí tì. A sì máa rí ọ̀nà àbáyọ nípa ẹ̀. Ó dà, gbogbo nǹkan tó bá dàbí àdojúkọ nínú iṣẹ́ ìránṣẹ́ wa, Ọlọ́run Elédùmarè a máa bá wa tẹ̀rí lórúkọ Jésù, kò sì ní gbérí mọ́.
Àmín. Àmín.
Bàbá wa, ẹ jẹ́ ń ṣe báyìí, iṣẹ́ ìránṣẹ́. Nígbà tí ẹ̀ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, nígbà tí ẹ dé, ẹ ní àwọn míì Olúwa ló pè wọ́n, àwọn míì ẹbí lé mi dé.
Bẹ́ẹ̀ni.
Kí la ṣe wá fẹ́ mọ ìyàtọ̀ láàárín ẹbí lé mi dé àti Olúwa pè mí?
Ẹ ṣeun.
Yes sir.
Ṣé rí àtẹnumọ́ wọn, àkórí ìwàásù wọn, ìgbé ayé wọn, ìlépa wọn, ọ̀rọ̀ wọn, ìrìn wọn, èrò wọn àti ìṣe wọn la fi mọ̀ wọ́n.
Bẹ́ẹ̀ni. Yes sir.
La fi, ṣé ẹ mọ̀ pé ọbẹ̀ gbẹ̀gìrì kò yàtọ̀ sí gbẹ̀gbùrù.
Ah, tá a bá ń wò lọ́nkán báyìí.
Ìgbẹ́ gburu, béèyàn ò bá gbóòórùn dáadáa, yóò ti fi ìgbẹ́ gburu jàmàlà jìnnà kó tó mọ̀ pé kìí ṣe gbẹ̀gìrì ló ń lò. Bó ṣe rí nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹbí léńdé, wọ́n lè fi ìlérí Ọlọ́run ṣáájú nínú ìwàásù wọn. Ṣùgbọ́n tá a bá ń tẹ̀síwájú, ẹ rí pé wọ́n máa yà bàrà. Torí ẹ̀tàn ni kéèyàn máa pe àfín bí adúbí àrán, àfín ìdúdú.
Bẹ́ẹ̀ni. Wọ́n máa pe àfín léèbó.
Béèyàn bá sì fi ẹ̀yìn sọ́wọ́ ọ̀tún, tó fi ẹ̀yìn sọ́wọ́ òsì, tó sì fi ẹ̀yìn ẹ̀yìn rìn láti yín lọ dé ìlú Ìsẹ́yìn, ẹni tí ò ní yin ni ò ní yin ni.
Kò ní yin ni. Bẹ́ẹ̀ ni sà.
So ọ̀rọ̀ òtítọ́ àti ọ̀nà òtítọ́ kò ṣeé yàn lódì. Bó o bá bá bẹ̀ lọ, ibẹ̀ ni wàá gbà padà. Bá a ṣe mọ̀ wọ́n nìyẹn. Jésù Olùgbàlà fúnra rẹ̀ wípé nípa ìṣe wọn là á fi mọ̀ wọ́n.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Òde kí n máa sọ pé okay, mo fẹ́ ta òróró fún yín, àpẹẹrẹ ta nìyẹn. Ká máa ta òróró, ká máa ta handkerchief, àpẹẹrẹ ta nìyẹn. Òróró tẹ̀ ń wò lọ́wọ́ mi, mo ti gbé lọ sí orí òkè, àwọn ìránṣẹ́ Ọlọ́run 15 ló gbàdúrà sí Irọ́ funfun báláú.
Gbàdúrà sí.
Ta ni ò mọ́gbọ́n ká fẹnu lẹ́nu ká wá tì?
Ká wá tì.
Kò sí, kò sí. Ọlọ́mọdé ògbọ́n òní ò mọ̀kù kí ní tètè pa ni bí ìsàgọ̀.
Ẹ̀gọ́ náà ni, àgọ́ ni, àgọ́.
Kò sí bá a ṣe ṣe ẹ̀fọ́ ìbòlò tí ò ní rùn gbẹ́. Kò sí bá a ṣe ṣe ọmọ aṣẹ́gìtà tí ò ní ná ní èpo gi.
Ògì. Bẹ́ẹ̀ ni sà.
Bẹ́ẹ̀ ni ìwà wọn, ọ̀rọ̀ wọn, ìṣe wọn àti ìtẹnumọ́ wọn àti tán béèrè lọ́wọ́ àwọn ènìyàn lẹ́ẹ̀fì mọ̀ pé eléyìí kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run. Ó rán ara rẹ̀ ni.
Ó rán ara rẹ̀ ni.
Ó rán ara rẹ̀ ni, bẹ́ẹ̀ ni mo sọ.
Ó rán ara rẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Eléyìí kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run.
Ó rán ara rẹ̀ ni.
Ọ̀rọ̀ ń jáde lórí ètò ìjíròrò òwúrọ̀ lóòrè ní, ọ̀rọ̀ sì tún mọ́ jáde sí. Ṣé nígbà tí ẹ máa fi bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ bàbá wa, ká máa fìyẹn náà dánudúró ní abala tá a wà yìí, ẹ ti gbéyàwó?
Mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ kí n tó gbéyàwó. Mo ṣe ìyàwó ní year 2000. Mo bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ ní 1996.
Wow. Nígbà Ìgbà tẹ́ ẹ, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run wọ́n máa ń sọ pé àwọn ìyàwó wọn máa ń ní, "Ìwọ lọ́lọ́run pé o, kò pè mí o.
March 29.
Èmi gédéǹgbé ni mo dúró o." Kí lẹ ṣe rí àárín yẹn sí?
Àkọ́kọ́ ná, Ọlọ́run lè má pe ọkọ àti ìyàwó papọ̀. Kò pọn dandan. Ó lè sọkọ lọ́lọ́run pè tàbí ìyàwó lọ́lọ́run pè. Ṣùgbọ́n tí àwọn méjèèjì bá jẹ́ ojúlówó ọmọ Ọlọ́run, wọ́n máa gbárùkù ti ara wọn. Kò sì pọn dandan ká sọ wípé kí ìyàwó wá di full time nínú iṣẹ́, kò pọn dandan.
Di pastor. Ó ṣeé ṣe.
Àfi tí Ọlọ́run bá sọ bẹ́ẹ̀.
Àfi tọ́lọ́run bá pe obìnrin.
ló kù.
Torí àwọn ìránṣẹ́ Ọlọ́run míì wọ́n á sọ pé tọ́lọ́run bá ti lè pe àwọn táwọn jọkọ, Ọlọ́run ti pe ìyàwó náà ni.
Tọ́lọ́run bá pè. Rárá, rárá, rárá. Ọlọ́run lè pe ọkọ kí ìyàwó máa ṣiṣẹ́, kó máa ṣiṣẹ́ tara tó máa fi augment tó ń ṣẹlẹ̀ nínú ilé.
Tó ń ṣẹlẹ̀ nínú ilé àti inú ilé iṣẹ́ ìránṣẹ́ pàápàá ń gbà míì.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ó dáa, bàbá wa, ẹ ṣé kú iṣẹ́.
Jésù ṣeun.
Ah, àsìkò wa sì ti sáré.
Jésù ṣeun.
Màá sì tún béèrè eléyìí, màá béèrè ẹyọ kan yìí. Ijọ́ wo nínú yín dùn jù nídìí iṣẹ́ ìránṣẹ́ yìí tí ẹ wò pé, "Ah! Ọlọ́run, ìwọ ló pè mí lóòótọ́"?
Ọjọ́ tí Ọlọ́run ra ilẹ̀ àkọ́kọ́ fún wa tá a fi ń kọ́ headquarters lọ́wọ́lọ́wọ́ báyìí, ọjọ́ yẹn nínú mi dùn jù. Ìdí ni wípé ńgbà tá a bẹ̀rẹ̀, a máa ń gba owó ọrẹ, a sì máa ń gba ìdá mẹ́wàá. Ṣùgbọ́n méjèèjì yìí, tá a bá ti parí service, mo máa ń pín fún àwọn èèyàn ni. A wà ní nǹkan kan. Àwọn tá a gba JAMB fún, àwọn tá a gba NECO, tá a gba àwọn tá a gba ilé fún, àwọn tá a ra mattress fún.
Àwọn tẹ́bí ń pa.
Kò sí nǹkan kan tá a ṣe fún àwọn pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run. Kì í ṣe pé èèyàn ń ṣèrègùn.
Bẹ́ẹ̀ni sà.
Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run. Àwọn owó yìí ló yẹ ká tùjọ ká fi tètè ralẹ̀. Ṣùgbọ́n a ṣe bẹ́ẹ̀. Ó pín fún àwọn ènìyàn. Ọ̀pọ̀ gbà, gbogbo ohun tá a bá gbà ní church, máa pín fún àwọn tí ń bá padà sílé, àti èmi àti ìyàwó àti àwọn ọmọ, gàárì la máa mú, àní ní ṣúgà nínú ẹ̀. Kò ní sí kọ́bọ̀ lọ́wọ́ mi.
Kábíyèsí Ọlọ́run.
Mo lè parọ́ fún yín, mo lè parọ́ fún ara mi, mi ò lè parọ́ fún Ọlọ́run.
Tipẹ́.
Bẹ́ẹ̀ ni. So ìgbà tó wá yá, ọ̀pọ̀lọpọ̀ tá a ṣe àwọn nǹkan wọ̀nyí fún, wọ́n bẹ̀rẹ̀ sí í jáde nínú church. Wọ́n lọ.
Wọ́n á tún lọ.
Àwọn náà lọ ń sọ fún àwọn èèyàn yìí pé àdá. Mi ò sì bá wọn rojọ́. Wọ́n wá sọ pé a máa pẹ́ ń bẹ̀, pé kò sí pé látọjọ́ tá a ti bẹ̀rẹ̀, kí la ní? Ànílẹ̀, ànígá, ànígó, pé orí ẹ̀ náà là wà.
Ànígó.
Mo bá sọ fún Ọlọ́run pé Olúwa, aláàánú èèyàn ló dá mi, wàá dìde àánú náà ni.
Sáwọn lọ lọ́hùn ni. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run sì dìde àánú. Ọlọ́run dìde àánú. Níbi tí a ti ra ilẹ̀ lónìí, a plot of land over there is ₦23 million. Níbi tí Ọlọ́run ti bá wa ṣe, tó sì gbé iṣẹ́ rẹ̀ dìde.
tó ti gbé ìṣe- tó ti gbé tó gbé àánú dìde.
Ọjọ́ àkọ́kọ́ tó mú wa lọ síbi ilẹ̀ náà, pẹ̀lú gbogbo ẹnu mo fi sọ, owó tá a ní kò wọ 250,000.
Kábíyèsí Ọlọ́run.
Bẹ́ẹ̀ni. Mo sọ fún ẹni, mo sọ fún ẹni, wọn ní à kò jẹ́jẹ́ ẹ̀yin, kò jẹ́jẹ́ ẹ̀yin. Wọ́n sì dìde, wọ́n sì dìde, wọ́n sì dìde. Ọlọ́run dẹ̀ ṣe fún wa.
Olúwa ṣeun.
Bẹ́ẹ̀ni.
Olúwa ṣeun.
Ọjọ́ yẹn ni inú mi dùn jù pé ẹ̀gàn ọjọ́ pípẹ́, Ọlọ́run rí ìdànù láì fi ti ẹnu àwọn ènìyàn ṣe.
Ó di ògo.
Bẹ́ẹ̀ni.
Ẹ kú iṣẹ́, bàbá wa. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i, síwájú àti síwájú sí i.
Jésù ṣeun ma. Àmín, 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 àmín.
Ńjọ́ mi, bóyá ńjọ́ mi tẹ́ bá padà wá, ẹ bá mi bá àwọn ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ pé wọ́n ṣà ń kó ni, wọ́n ṣà ń kó jọ ni. Bíbélì gan sọ pé àṣìírí ní kó ọrọ̀ jọ láìmẹ́ni tí ó ná. Wọ́n ṣà ń kó ni, wọ́n ń kó, àwọn ọmọ ìjọ sì ń rùpà. Ẹ sì tún máa sọ fún àwọn ọmọ ìjọ pé ẹ lọ mọ́ jalè wá. Ọlọ́run dákun. Ẹ bá mi bá wọn sọ̀rọ̀ lọ́jọ́ mi.
Ó dáa.
Àwọn tí wọ́n ti ń ṣe irú yẹn.
Ó dáa ma.
Bàbá wa fẹ́ dé òkè lọ́hùn kẹ́ tiẹ̀ sinmi díẹ̀ ká tó wá bọ́ sínú iṣẹ́ ìránṣẹ́.
Okay.
Orin wo lẹ fẹ́ ká lọ wò nílé kí ẹ̀yin fi sinmi nínú ilé agodo wa ń bí? Orin wo lẹ nífẹ̀ẹ́ sí tẹ fẹ́ ká lọ wò nílé?
Ah, mo like orin Tọ́pẹ́ Àlàbí púpọ̀.
Èwo nínú wọn sà?
Áńgẹ́lì mi.
Áńgẹ́lì mi. Ó dáa, bàbá wa ní ká lọ wo Áńgẹ́lì Mi láti ọwọ́ àǹtí mi Tọ́pẹ́ Àlàbí ká fi fi ẹsẹ̀ rajó ńlé. Tó bá padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ Ọlọ́run. Gbogbo yín tẹ wá ńlé, tẹ̀yin bá máa gbé òróró, ẹ gbé. Bẹ́ẹ̀ bá máa gbé omi, ẹ gbé. Bó jẹ́ handkerchief yín lẹ fẹ́ gbé, ẹ gbé. Ẹ má gbàgbé kẹ́ gbé Bíbélì yín, eléyìí tó ṣe olórí rẹ̀ sítòsí. Nítorí tí a bá bọ́ padà dé báyìí, à ń bọ́ sínú iṣẹ́ ìránṣẹ́ sòsé ni. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò Òwúrọ̀ lẹ́sìn wà lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa, bàbá wa ìránṣẹ́ Ọlọ́run alààyè Médùnà. Mo gbà á.
Médùnà.
Médùnà, okay.
Yes.
Ọmọ ìlú wo ni yín ná?
Kogi àti Èkìtì.
Kogi. Èmi fẹ́ fi ohùn, èmi ń wò pé bóyá bí Ìjẹ̀ṣà àbí nǹkan. Ó dáa.
Yeah, rárá.
Médùnà.
Médùnà, yes.
Ẹ̀hẹn. Àwọn lájọ wà lórí ètò lóore ní ti ìjọ, The Called Out Ministry.
The Called Out Ministry. Yeah.
Wọ́n wà lórí ìkàlẹ̀ Wọ́n máa fi ọ̀rọ̀ Ọlọ́run bá wa. Mo ti ṣèlérí fún wa pé tí a bá ti padà dé báyìí, kò sí àtótónu mọ́. Kí bàbá wa gbé iṣẹ́ ìránṣẹ́ ńlẹ̀ ni ká máa tẹ̀síwájú.
Ẹ ṣeun, atọ́kùn.
Yes, sir.
Ohun tí Ọlọ́run fi sí mi lọ́kàn láti bá àwọn ènìyàn sọ lónìí ò ní ọ̀rẹ́ tó yẹ kó sá fún. Sẹ́rí, ayé ò ṣe é dágbé láì lọ́rẹ̀ẹ́. Ṣùgbọ́n ó kúkú better kí ènìyàn dá wà láì lọ́rẹ̀ẹ́ ju wípé kó ní ọ̀rẹ́ apanikú, apanilẹ́kúnjayé, ọ̀rẹ́ ọ̀dàlẹ̀, irùjẹnifẹ́ yìí sí, àwọn ọ̀rẹ́ ọ̀yọ́ dọ̀bálẹ̀ inú ẹ̀ lóṣòó, ojú mi lórí òrìnú mi, àwọn ọ̀rẹ́ bó bá tètè gbọ́ bọ̀bọ̀gbẹ́ ọ̀bọ̀ ó gbé ọbọ̀gbẹ́, àwọn ọ̀rẹ́ tí ò fẹ́ kí ènìyàn ní àkójọ, àwọn ọ̀rẹ́ tí ò fẹ́ kí ènìyàn ní ìlọsíwájú, àwọn ènìyàn tó ṣe pé tó bá ti lè ọ̀rẹ́ tó ṣe pé tó bá ti lè rí owó lọ́wọ́ ọ̀rẹ́ báyìí, bí owó yẹn yóò ṣe bọ́ sọ́wọ́ ẹ̀, àbí bí wàá ṣe ná nínàkúnà, tí o ò ní lè ráàyè fi owó yẹn de nǹkan kan mọ́lẹ̀ ní rere, ọ̀nà rẹ̀ ni wọ́n mọ̀ san.
Kábíyèsí. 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 Ìbànújẹ́ bá wọn.
Irú àwọn ọ̀rẹ́ bẹ́ẹ̀ ló yẹ kó sá fún. Kọ́ríńtì kínní orí 15 ẹsẹ̀ 33.
Yes, sir.
Kọ́ríńtì kínní orí 15 ẹsẹ̀ 33 ní ká má ṣe tàn yín ará, ẹgbẹ́ búburú ó ba ìwà rere jẹ́.
Ó ń ba Jẹ́.
Ó ba ìwà rere jẹ́. Ọ̀rẹ́ àkọ́kọ́ tó ní láti sá fún ni pé ọ̀rẹ́ tí ò yẹ kó ráyè sin Ọlọ́run bó ti tọ́ àti bó ti yẹ. Kì í sọ̀rẹ́ o, ọ̀tá burúkú ni o.
Ọ̀rẹ́ tí ò jẹ́ àsìn Ọlọ́run.
Yóò ran Ọlọ́run àpáàdì, yóò ba ayé rẹ jẹ́, yóò bá ọ fi ògo rẹ fún afẹ́fẹ́. You will kiss your destiny a goodbye, goodbye tí ò ní ṣẹ mọ́.
Bye bye. Hey!
Ó di ìràwọ̀ tí ò kú ò lójú kan.
Kábíyèsí Ọlọ́run.
Torí Ọlọ́run ní ń gbé ní ga.
Hey!
Ọlọ́run ló ń ran ènìyàn lọ́wọ́, Ọlọ́run ní ń bá ní ṣe é, Ọlọ́run ló ń bá ní gbé ẹrù ẹni. Ọ̀rẹ́ tí ò jẹ́ kó ráyè sin Ọlọ́run lẹ́mìí àti ní òtítọ́ kì í sọ̀rẹ́, ọ̀tá ni, wà sá fún. Ọ̀rẹ́ kejì, ọ̀rẹ́ tí ò jẹ́ kó ráyè tọ́jú àwọn òbí rẹ.
Sá fún un.
Wọ́n ń sọ̀rẹ́ o. Ìwọ ọmọ ojókòó sẹ́kọ̀ọ́ àbí ibi tó wà, ò ń fi owó kó àwọn obìnrin kiri, ò ń fi owó jẹ patí kiri. Màmá rẹ ń rùn pa ní abúlé, bàbá rẹ ò róúnjẹ jẹ. Bàbá rẹ bá gbé abọ́ báyìí láàárọ̀ kùtùkùtù, ó tó fẹ́ lọ dá ẹ̀ka jẹ.
Kábíyèsí.
Bàbá rẹ wá búrin bùrìn bùrìn báyìí ló gbójú sókè bẹ́ẹ̀, wọ́n ní mo lọ́mọ lẹ́kọ̀ọ́.
Ah, Olúwa o.
Bí ti ń rò ó lọ́kàn, omi kékeré kan báyìí ó kàn jábọ́ lójú ẹ̀.
Omi ń jábọ́ lójú ẹ̀.
Sọ̀rọ̀ omi tó jábọ́ lójú ẹ̀ yẹn, ègún burúkú ni. Ẹ̀yin ọmọ, ẹ fi sọ́kàn, ohunkóhun tẹ́ ẹ bá ṣe sóbì, ẹ̀gbin ni. Ẹ padà ká tó bá yá, bóyá wọn sì wí fún ọ wípé èrè ìntàká ó pọ̀ ju ìntàgbìn lọ.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọmọ náà ni wọn náà sì ń bí. Kò sí bó o ṣe lè ṣe é, bó o bí ọmọ méjì, bó o bí mẹ́ta àbí mẹ́rin, gbọ́ mi dáadáa.
Yes, sir.
Ìkan náà yóò yarú tí wọ́n yà mọ́ àwọn òbí rẹ lọ́wọ́ nígbà tí tó bá di ìrọ̀lẹ́ ayé fún wọn náà. Bó o ṣe tọ́jú àwọn òbí rẹ nìyẹn náà ò ṣe ní tọ́jú rẹ. Bó o ṣe rántí àwọn òbí rẹ nìyẹn náà ò ṣe ní rántí rẹ. Bí ọ̀rọ̀ àwọn òbí rẹ ò ṣe múmú láyà rẹ, yóò ní wúlò níwájú ẹ̀ náà. Nígbà Ọlọ́run náà sọ bá a kà.
Bẹ́ẹ̀ ni, ó sì lè dán lé òní ṣe ń jí.
Ọlọ́run á wá fún ọ ní ẹ̀mí gígùn láti jẹ ìyà ètò ọ̀gbìn sí àwọn òbí rẹ.
Olúwa o.
Ebi ò gbúdọ̀ pa òbí rẹ, ebi ò gbúdọ̀ pa wọ́n. Bọ́lọ́run bá ti gbé ọ̀gá tó lówó lọ́wọ́, ra mọ́tò fún wọn, fún wọn ní dráìvà, máa fún wọn lówó oṣù. Yóò bá bọ̀ wọ́n wípé kíní ìkéré ni ò jẹ́ mú wá, olórí ahun ni.
Ahun ni.
Bó o bá ti lè fúnyàn ní nǹkan kékeré, ò ní lè fún ní nǹkan tó tóbi bó bá yá.
Nǹkan tó pọ̀, bẹ́ẹ̀ ni.
Torí bùkátà náà máa máa fẹ̀ sí ní. Ebi ò gbọ́dọ̀ pa àwọn òbí rẹ. Mọ́mì mi ò béèrè, ó gọ̀. Ṣé ó yẹ kí màmá rẹ ṣẹ̀ṣẹ̀ máa bí ọ́ kó o tó mọ̀ pé ó yẹ kó o fún un? Ah, dádì mi ò pè mí, ṣé dádì ló yẹ kó pè ọ́? Ṣé ọ̀rọ̀ náà ló tẹnu rẹ jáde yìí? Pé ọ̀rọ̀ kọ̀rọ̀, ọ̀rọ̀ burúkú, ọ̀tá etí.
Ọ̀rọ̀ kọ́ o. Bẹ́ẹ̀ni.
Láyán bá fẹ̀yìn lélẹ̀ nípa bá pin, ipa pin. Gbogbo àwọn ọmọ tí ò bá tọ́jú òbí, ègún burúkú ni ó.
Bẹ́ẹ̀ ni.
Ó máa dé level kan, á dàbí ẹni pé òun ní ìfàsẹ́yìn nínú okoòwò, òun ní ìfàsẹ́yìn nínú ètò ìṣúwóná. Kìí sọ̀tá, kìí soso, kìí ṣàjẹ́, kìí ṣèṣù pàápàá. Ìwọ fúnra ara rẹ ló ń ṣe ara rẹ.
Ìwọ fúnra ara rẹ ló ń ṣe ra rẹ.
Torí pé o ò tọ́jú àwọn òbí rẹ. Ọ̀rẹ́ míì tó yẹ kó sá fún, ọ̀rẹ́ tí ò jẹ́ kó ráyè tọ́jú ìdílé rẹ.
Ìyàwó rẹ ló ń sanwó ilé, ìyàwó rẹ ló ń rán ọmọ ní sùkú, ìyàwó rẹ ló ń raṣọ sí Ọlọ́run. Inú rẹ sì dùn, ojókòó ó ní àmọ́ mọ bí mo ṣe ń play káàdì mi.
Hey.
Tá a bá ní kán lọ pé olórí burúkú ènìyàn wá, ìwọ gangan ló yẹ kán pè wá.
Ó number one.
Ìwọ ni number one.
Ringleader.
Bẹ́ẹ̀ ni, irú ènìyàn bẹ́ẹ̀, inú rẹ̀ bu kò róòrùn sá.
Kòróòrùn sá.
Bẹ́ẹ̀ ni.
Yes, sir.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, obìnrin ò lẹ́tọ̀ọ́ láti ṣe iṣẹ́ kankan tó bá ti má rí. Ọkọ ló yẹ kó gbé gbogbo ẹrù ẹ̀ tí wàhálà kankan ò sì ní ṣẹ́yọ. Ṣùgbọ́n bí nǹkan ṣe wá rí lóòrùn òní ní Nàìjíríà, tí ìyàwó bá ní nǹkan kan tó bá ń ṣe, kò burú. Kì í sì ṣe pé wàá wá àpọ́ṣán iṣẹ́ tíyàwó máa máa ṣe financially nínú ilé rẹ pé tó ẹ àbí ọmọ mẹ́ta, ìwọ ló máa gbé méjì, èmi náà gbé méjì, ó ti fail rèé. Gbogbo ọkọ tó bá ti ń sá fún ojúṣe ẹ̀ nínú ìdílé, oríire á jìnnà sí i.
Oríire á jìnnà sí.
Gbogbo ọkọ tó bá ti ń fi ìyà jẹ ìyàwó ẹ̀, Ọlọ́run á pa á tì. Ọkọ tí ò bá tọ́jú àwọn ọmọ ẹ̀, àfàìmọ̀ àti ṣe rere fún kó mọ́ dẹ̀yìn ọ̀sẹ̀. Ìdí ni wípé kì í san fẹ́ni tí ò san. Ẹni tí ò sì ní ìtàn kó tó tàn kì í pẹ́ tán.
Kì í pẹ́ tán.
Torí náà, sá fún ọ̀rẹ́ tí ò jẹ́ kó rẹ́jú ráyè tọ́jú ìyàwó rẹ̀. Ìyà ò gbọ́dọ̀ jẹ́ ìyàwó rẹ̀ náà. Àwọn òbí rẹ̀, wọn ò sọ pé wọn ò lè tọ́jú ẹ̀ mọ́. Bí wọ́n lọ sí wọn lọ́wọ́ ọṣẹ́, ó sì mú wọlé tán báyìí, ìyá wa ń jẹ́, ò ra sọ fún un, ò ra bàtà fún un. Bó bá yọ láàrin àwọn ẹgbẹ́ ẹ̀, á wá di topic of the day, wọ́n máa fi ṣe yẹ̀yẹ́, ojú àwọn máa gbà tì láàrin gbogbo àwọn ènìyàn. Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Wàá sá fún Kẹ́ ń sọ méjì sí ọ̀rẹ́ míì tó yẹ kó sá fún, ọ̀rẹ́ tó dá ọ padà sínú ẹgbẹ́ awo.
Yes, sir.
Kì í sọ̀rẹ́ o.
Ee, sínú ẹgbẹ́ òkùnkùn.
A ní sórí problem tó wà nílẹ̀ ńsìn, ìwọ fi pé àdúrà lè yanjú ẹ̀. Gbàgbé ẹ̀ járe, gbàgbé ẹ̀, gbàgbé ẹ̀, gbàgbé ẹ̀. Wò ó, yá lọ sọ́dọ̀ bàbá kì í bà tì. Gbọ́ mi dáadáa, agilítí aláwọ̀ ikú pa á. À ń bọ̀ torí ẹni fawọ́ ìjó oògùn àbò. Àwọn Yorùbá bọ̀, wọ́n wí pé kàkà kí n dọ̀bálẹ̀ fún gàbàrí, máa yá fárígá. Kàkà kí ẹkùn ó sakápò kìnìún, ẹ̀ńkálukú ó sọdẹ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀.
Lọ́tọ̀ọ̀tọ̀ ni.
Àwọn Yorùbá bọ̀, wọ́n wípé àwọn ọ̀ráyè ní fárí ajá, irun mélòó ní ń bẹ lórí ajá? Ó sì fààyè gba èṣù láti fi ẹran ikún gba ẹran ìgalà sọnù mọ́ ọ lọ́wọ́. Ó wá padà sínú ẹgbẹ́ awo, ó padà sínú ẹgbẹ́ òkùnkùn, ó padà sínú ẹgbẹ́ ẹyẹ, ẹgbẹ́ àáké. Ìwọ náà wá ń jatari. Ibi tó bá yédè ní ìsìn, atari lọ̀rọ̀ rẹ kàn. Mo bí ọ ní o, ìwọ náà tó ń jatari, ló ń pògèdè, ló ń pọ̀fọ̀. Ìwọ náà tó ń bá wọn fi orò wúwú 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 wú káàkiri. Wọn ni wò ó, àìwò àìwò ló gbé jáde. Ìwọ ò mọ̀ pé àìwò inú yàrá ló yẹ kó wà.
Bẹ́ẹ̀ ni.
Ǹjẹ́ ò bá ti fẹ́ kéèyàn rí, ó gbé sínú yàrá ni. Àwọn ni wò ẹbọ yìí, ẹbọ kàǹkà tí ń kagún láyà, irọ́ funfun báláwú. Wàá lọ wá ẹja tí ẹ̀yìn ẹ̀ gbagbá nínú omi tó wà Nàìjíríà ní ìsìn, ò lè rẹ́ja tẹ́yìn ẹ̀ gbagbá mọ́, ó ti tán.
Everybody ti kẹja tán.
Àwọn ni wò wá gbé ẹbọ yìí, wàá wá gbé lọ sí ìkóríta ní aago 2 òru. Ìwọ tó jáde láàárọ̀ kùtùkùtù, ó rà láàánú.
Kábíyèsí.
Ó jáde ní ọ̀sán gangan àti ìrọ̀lẹ́, aláàánú wọn o.
Kò sí nǹkan kan.
Ṣé òru gànjọ́, ṣé ọmọ rẹ̀ kan á máa rìn dé òru bí? Ṣé bí Yorùbá bọ̀ wọ́n wípé ìjàgùnmọ̀ kì í rìn dé ọ̀sán, ẹni abíire rìn dé òru.
Ọ̀sán, bẹ́ẹ̀ ni. Kì í rìn òru.
Sórí time tán ní kó o lọ gbẹ́bọ yẹn sórí ìta, wọ́n ṣe contract ìyá rẹ̀ afresh sí ọwọ́ àwọn àlùyàngèdè ni.
Chai.
Wọ́n ṣe báyé rẹ jẹ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Kò sí ní tí Ọlọ́run ò lè ṣe yàtọ̀ sí ní tó lè ṣe ṣùgbọ́n tí ò ní ṣe é. Ó fi ara balẹ̀ wá Ọlọ́run. Ẹ wá Olúwa nígbà tí ẹ lè rí, ẹ pè é nígbà tó wà ní ìtòsí. Jẹ́ kí ènìyàn búburú kọ ọ̀nà rẹ̀ sílẹ̀ àti ẹlẹ́ṣẹ̀ kó kọ ìrònú rẹ̀ sílẹ̀. Tó bá yí padà sí Ọlọ́run, yóò gbà á. Ìgbé ayé rẹ̀ yóò nítumọ̀. Ọ̀rẹ́ tó bá ti dá ọ padà sínú ẹgbẹ́ awo, tó dá ọ padà sínú ẹgbẹ́ òkùnkùn, tó ń kó oògùn sí ọ lápò, kì í ṣọ̀rẹ́, ọ̀tá ni yóò ba ayé rẹ̀ jẹ́. Ibi tí màá parí ọ̀rọ̀ mi sí torí àkó mi, ọ̀rẹ́ tó dá ọ padà sílé ọtí, sílé ọtí.
Sílé ọtí.
Ìwọ náà wo ohun táyé rẹ̀ dà. Wo àwọn tó bá mu ọtí dáadáa, bó bá jí láàárọ̀ kó tó sọ̀rọ̀, ìrìn ẹsẹ̀ rẹ̀ gan ọtí ọtí ni.
Gátagàta ni.
Ọtí ni. Àní mo mọ ohun tí mò ń ṣe, tí mo ó yé mi, ọmọ tí ì sàpà.
Òun dánú ara rẹ dùn lórí asán ni.
Bẹ́ẹ̀ ni sà.
Wo ọ̀pọ̀lọpọ̀ owó tó fi mu ọtí, n ò fẹ́ dárúkọ ọtí kankan báyìí níbi tí mo wà yìí.
Bẹ́ẹ̀ni.
Owó tó fi mu ọtí, ìwọ náà gbìyànjú kankan kó ló kan síbì kan, kó máa sọ sínú ẹ̀. Bó o ṣe mu ọtí déédéé ní kó máa sọ owó yẹn sínú ẹ̀, kó má dẹ̀ mu ọtí yẹn fún oṣù 3, kó wá wo àkójọ tí wàá rí. Kó wo àkójọ tí wàá rí. Ṣe bí ijó tí baálẹ̀ ijó tó gbókìtì orí igi wọ́n ti bẹ́ lọ́mọ̀ sọ ẹ̀. Wọ́n náà lọ pé bó ti ń rí wá, bó ti rí ń bọ̀, ó wẹ̀wù, ó kọ ẹnu ẹ̀ sẹ́yìn, ó fi ẹsẹ̀ tẹ ọmọ ẹdìyẹ méje pa. Bí ti rí náà nìyẹn. Tí kì í tán lára wèrè ọmọ kù káìkáì, àìlámójúkúrò wèrè ní ìjẹ́rù rẹ̀ ò fúyẹ́. Àwọn Yorùbá bọ̀ wọ́n wípé erin kọjá àgbẹ̀ ń tàka, ẹbí bàbá ta ló lè fọkọ pèrè.
Hey.
Gbogbo ẹnikẹ́ni tó bá ti dá ọ padà sílé ọtí, kì í sọ̀rẹ́, ó fẹ́ bayé rẹ jẹ́ ni, yóò da ọ̀nà rẹ rú. Wàá lé ò ní ba, wàá bá ò ní mu, wàá mu ò ní lò, wàá lò ò ní lò dáadáa. Òpin ẹ̀, wàá wá jẹ olóyè àkọgbàtúgbàká. Ìdí ni wípé olójú ò ríran, olórí ò sì dé fìlà. Sá fún àwọn ọ̀rẹ́ wọ̀nyí. Ní ìparí ọ̀rọ̀ mi, ọ̀rẹ́ gidi tó lè bá rìn ní ọ̀rẹ́ tó ṣe pé bó o bá fẹ́ ṣe rere gan, ó máa tì ọ́ sínú ẹ̀. Ọ̀rẹ́ tó máa ń pe ènìyàn wá sóríire.
Wá ṣoríire.
A ní mo gbọ́ kinní kan, ọ̀rẹ́ tó bá try ẹ̀ wò, ó máa ṣiṣẹ́ o, láì ṣe yahoo, láì máa fìgbẹ́ jẹ búrẹ́dì.
Kábíyèsí.
Kò yí ọ nǹkan burúkú, láì máa mú ẹ̀jẹ̀ ènìyàn, láì máa jẹ ẹran ara ènìyàn, láì gbẹ́bọ sóríta, láì sun bójì, láì lọ sórí ààtàn, láì wá tí ò sọnù kiri, legitimate businesses, kéèyàn ṣe ń tó tọ́ tó sì yẹ. Ọ̀rẹ́ tó lè pè ọ́ sí pé mo rí advert kan, wò ó, já ṣe, mi ò lówó, ó yá gbà. Ọ̀rẹ́ gidi nìyẹn. Ọ̀rẹ́ tó máa sọ pé gbọ́, ó sọ fún mi nígbà kan ló fẹ́ gba 500,000 kan, ǹjẹ́ ó ti gbà á nìyẹn? Ok, kí ló fi ṣe? Níbo lówó yẹn wà? Ah, ah, ah. Owó yẹn ti kú 200,000, ó dẹ̀ fi ṣe nǹkan kan. Wo, máa bá ẹ jà. O lè bá mi rìn, o lè bá mi rìn, kò jẹ́ jẹ́ mi. Tó bá jẹ́ pé mo rí 500,000 yẹn, máa mọ ibi tí màá ti dé.
Tí wàá ti dé.
Ọ̀rẹ́ gidi nìyẹn.
Ọ̀rẹ́
Ọ̀rẹ́ tó máa bí ẹ pé ṣé o ti pe mọ́mì, gbàwo ló gbúròó daddy kan, àwọn àbúrò ẹ̀ ńkọ́, ṣé òun tọ́jú ìyàwó ẹ̀? Má fìyà jẹ ìyàwó ẹ̀, tó bá fìyà jẹ ẹlẹ́dàá á fìyà jẹ o. Ọ̀rẹ́ gidi nìyẹn. Kò sí ọ̀rẹ́ tí ó gbé ọ lọ síbi tó ti ń jẹ́ skirt and blouse, wà wá jókòó sí, wà wá dàdàkúdà, wà á yàyàkuyà bí ẹja ṣáwá. Àwa wá ọtí àní rí o, a máa rìn gàtégàté. Ìwọ tí ó rí rẹ pé kó o tó jáde láàárọ̀ ló ya wèrè wọlé láì búgi jẹ.
Hey,
Ṣéyìn òun wá dáa? Torí àkó mi, mọ ọ̀rẹ́ tó lè bá rìn, mọ ọ̀rẹ́ tó lè bá rìn. Àbọ̀rọ̀ báyìí là ń sọ fọmọ tí Nóà bá bí. Kò sọmọlúàbí lẹ́ni wíyà. Ìjìnlẹ̀ Yorùbá ní lúàbí, ṣùgbọ́n tó túmọ̀ sí ni pé Nóà, ọmọ tí Nóà bí.
Nóà bí.
Ẹ mọ̀ díẹ̀ nínú Bíbélì. Nóà wàásù fún 160 ọdún. Odidi ìlú méjì tá a lè fi wé Ìbàdàn àtèkó, kò sí ẹnìkan tó gbọ́ wàásù ẹ̀. Ṣé olóòótọ́ kan ìlẹ́ni láti ìgbà pípẹ́ wá títí di àkókò yìí, olóòótọ́ ìlẹ́ni.
Kí lẹ́ni?
Ẹ wo ṣọ́ọ̀ṣì tán bá ti ń sọ òtítọ́, mélòó ni wà bá ń bẹ̀?
Kò sí, kò Kò sí tẹ máa bá bẹ́ẹ̀.
Àmọ́ ṣọ́ọ̀ṣì tán ti ń parọ́ tán àwọn èèyàn, ó lọ Amẹ́ríkà láì gba físà, bó ló ṣe ṣe é ṣe? Báwo ni wàá ṣe ṣe é? Nóà sì wàásù fún 160 ọdún, kò sẹ́nìkan tó gbọ́, ṣùgbọ́n òun àti gbogbo ìdílé rẹ̀
Àtàwọn ọmọ ẹ̀.
Àtàwọn ọmọ ẹ̀, wọ́n gbọ́, wọ́n gbà, wọ́n sì là. Wọ́n sì ń fi wọ́n pòwe lónìí pé àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọ́mọ tí Nóà bí. Mẹ́jọ náà ni wọ́n: Nóà, ìyàwó rẹ̀, ọmọ ẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta àti àwọn ìyàwó wọn. Wọ́n sì wọnú ọkọ̀ bẹ́ẹ̀. Omi ò kó wọn lọ torí wọ́n gbọ́ ohun tí wọ́n wí. Ohun tí mo bá ọ sọ lónìí, n ò bú ọ. Mo ti wàásù kan lórí rédíò Kwara ní nǹkan bí ọdún 2 sẹ́yìn. Mo pè é ní èébú àti èpè tó wà nínú Bíbélì. In tó bá jọra la fi wéra. Àwọn kan wà tẹ́ gbọ́rọ̀ mi ní ìsìn, ọ̀rọ̀ rẹ ò ní ìdí àpọ́nlé, ó yẹ kán bú ọ díẹ̀ ní kórìí rẹ lè pé.
Ah, ẹ sì ń bọ̀ wá bá wa sọ yẹn.
Ó yẹ kán bá ọ sọ ọ̀rọ̀ gidi, torí bó o ṣe ń wò ó gànràngànrà tó ń bá káyì, ó yìn mí láwo lọ́dún 3 òní, wàá wá mọ̀ pé àwa yìí ló yẹ kó o súnmọ́, kì í sáwọn tí ń tàn ọ́, torí títẹ́ ló ní tẹ́tẹ́ ń tẹ́, títẹ̀ ní ọlọ́tẹ̀ mọ̀ tẹ́. Torí àkó mi, jẹ́ ń gbàdúrà fún ọ.
Bẹ́ẹ̀ ni o, bá mi, ó ṣe pàtàkì.
Ọlọ́run wa tó ń gbé ní ibi gíga.
Kábíyèsí Ọlọ́run.
Gbogbo ọkàn mi ni mo fi gbàdúrà fún àwọn tó gbọ́ mi lónìí.
Bàbá o.
Oore ọ̀fẹ́ láti yàgò fún àwọn ọ̀rẹ́ burúkú, àwọn ọ̀rẹ́ tí ò jẹ́ kán ní àkójọ, àwọn ọ̀rẹ́ tí ò jẹ́ kán ní láárí, àwọn ọ̀rẹ́ tí ò jẹ́ kán mọnú rò, àwọn ọ̀rọ̀ tí ò jẹ́ kán mọ bá sì ń fi tọ́rọ́ pẹ̀lú kọ́bọ̀ tí ó di èpìnì mọ́ wọn lọ́wọ́.
Olúwa. Kábíyèsí. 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 Kábíyèsí o.
Lórúkọ Jésù, oore ọ̀fẹ́ tí wọ́n fi yàgò fún àwọn ọ̀rẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run ẹ yọ̀ǹda ẹ̀ lónìí.
Àmín Jésù.
Mo wá gbàdúrà, ẹ̀yin tí ọ̀rẹ́ ti kó bá, ẹ̀yin tí ọ̀rẹ́ ti ṣáńtà ẹ̀, ẹ̀yin tí ọ̀rẹ́ ti bà tiwọn jẹ́, ẹ̀yin tí ọ̀rẹ́ ti sọ di ẹdun arinlẹ̀, ní orúkọ Jésù, agbára Ọlọ́run kó gbé yín dìde.
Yes, sir. Kábíyèsí. Olúwa o. Olúwa o. Àmín Jésù.
Àánú àti ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run wá tí ènìyàn máa ń rí gbà tí ayé rẹ̀ fi ní ìtumọ̀ kó wọnú ayé rẹ̀ lórúkọ Jésù.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wá ọ̀rẹ́ gidi, ẹ̀yin lẹ dá, ṣùgbọ́n bẹ́ẹ̀ tí ń hùwà tó dá sí àwọn ènìyàn, ibi àti ẹ̀bi iná fi ń san.
Bẹ́ẹ̀ ni o, bàbá.
Ẹ wá ń ronú pé bóyá kémi náà má ṣe ń tó dáa mọ́, kémi náà dàbí tiwọn. Má ṣe bẹ́ẹ̀ o, má ṣe bẹ́ẹ̀ o. Kàkà tí ọmọ olóore ó fi jìn kòtò, mọ̀nàmọ́ná yóò ṣiṣẹ́ mọ́lẹ̀. Mo gbàdúrà fún ẹ̀yin tá a ti ṣá lọ́gbẹ́, ní orúkọ Jésù, ọgbẹ́ yẹn kó máa jiná bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Àmín Jésù.
Láti òní lọ, Ọlọ́run kó kó àwọn ọ̀rẹ́ gidi kó fi rọ̀gbà yí ọ ká.
Àmín Jésù.
Àwọn ọ̀rẹ́ tó máa jẹ́ kí ayé rẹ ní ìtumọ̀ rere.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọ̀rẹ́ tó máa jẹ́ kí ayé rẹ tẹ̀síwájú. Àwọn ọ̀rẹ́ tó máa jẹ́ kí àyànmọ́ rẹ kó ṣẹ.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọ̀rẹ́ tó máa jẹ́ kó ní ayọ̀ àti ìdùnnú. Àwọn ọ̀rẹ́ tí ò ní jẹ́ kó ní ìbànújẹ́. Látòní lọ, Ọlọ́run kó fi wọ́n yí ọ ká.
Àmín Jésù.
Mo sì gbàdúrà, bó o ti ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ báyìí, ibi tí ìrànlọ́wọ́ ti ń dúró dè ọ́, Ọlọ́run kó darí rẹ síbẹ̀.
Àmín Jésù.
Aláàánú kan tí ọ̀rọ̀ rẹ ò ní sú, Ọlọ́run kó so ọ́ mọ́.
Ee, Olúwa. Àmín Jésù.
Ohunkóhun tí owó bá ti lè yanjú kò ní dójú tì ọ́ mọ́.
Àmín Jésù.
Láti òní lọ, ibikíbi tó bá dojúkọ, wàá rí oore ọ̀fẹ́ gbà.
Kábíyèsí. Àmín Jésù.
Wàá rí ìrànlọ́wọ́ gbà.
Àmín Jésù.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah.
Iléeṣẹ́ Kaftan TV ò ní jóná.
Yes, sir. Àmín Jésù.
Ò ní dẹdun arinlẹ̀.
Àmín.
Ò ní dèrò ẹ̀yìn.
Àmín.
Ò ní ṣá.
Àmín.
Ò ní kóbó.
Àmín.
Mo fi atọ́kùn mi òní, mo fi lé yín lọ́wọ́.
Yes, sir.
Àtàwọn àti ìdílé wọn, lórúkọ Jésù, ẹnu yín ò ní kan.
Àmín Jésù.
Mo gbàdúrà, ẹ ò ní rí ìdààmú.
Àmín Jésù.
Ẹ ò ní sáká.
Àmín Jésù.
Bí ìbànújẹ́ bá di bíìlì NEPA, n ò ní pín kàn yín.
Àmín Jésù.
Olórí aṣọ yín ò ní fàya.
Àmín Jésù.
Ah, ẹni tí ibi lè kàn tó lè kàn yín kò ní kan irú ènìyàn bẹ́ẹ̀.
Àmín Jésù.
Ìdílé yín, lórúkọ Jésù, Ọlọ́run yóò wà níbẹ̀. Yóò bá yín gbé gbogbo gbogbo project tẹ́ ní, Ọlọ́run yóò bá yín gbé.
Àmín Jésù. Àmín Jésù.
Iná ọmọ kó má ṣe jó yín o.
Àmín.
Iná ọkọ kó má ṣe jó yín o.
Àmín Jésù.
Ẹ̀yin pàápàá, ẹ ò ní fò ṣánlẹ̀ kú lọ́sàn-án gangan.
Àmín Jésù.
Ẹ ò sì ní ṣàìsàn.
Àmín Jésù.
Gbogbo àwọn tó ṣe onígbọ̀wọ́ ètò yìí lónìí, ọwọ́ Ọlọ́run àti ọwọ́ rẹ̀ kó wà pẹ̀lú yín lórúkọ Jésù.
Àmín Jésù.
Àwọn other technical crews, ní orúkọ Jésù, ọ̀nà yín kó já sí rere.
Àmín.
Kẹ́ ẹ lẹ́nu ọpẹ́.
Àmín.
Kẹ́ ẹ lẹ́ẹ̀kẹ́yìn.
Àmín.
Kí oṣù yìí ó tó tán, ẹ ó jẹ́rìí sí agbára Ọlọ́run.
Àmín Jésù.
Ẹ ó sin Ọlọ́run sí.
Àmín.
Ẹ ó ní orúkọ nínú ìwé ìyè.
Àmín.
Òní tá a ṣe prógrámù yìí kò ní jẹ́ àṣemọ́.
Àmín Jésù.
Ògo ni fọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ee, mo kí yín kú oríire lé, ẹ tún kú oríire lẹ́ẹ̀kan sí i. Nítorí pé gbogbo èrè tí bàbá wa ti sún fún wa lénìí á jẹ́ àjẹmọ́nú fún wa.
Àmín.
Lórúkọ Jésù, gbogbo balógun Páṣíà lọ́lọ́run ti fi ẹ máa fi ṣe àtẹ̀gùn kọjá lórúkọ Jésù Kristi.
Àmín. Amen.
Bàbá wa, ẹ kò ṣe ìránṣẹ́, ẹ kò ṣe Olúwa sà.
Jésù ṣeun ma, ẹ ṣeun ma.
Olúwa á máa sọ agbára yín dọ̀tun.
Àlejò mi. Àmín.
Ẹ̀yin náà ẹ ní kú sọ́nà bí èéfín.
Àmín.
Ẹ ní wá jẹ́ signboard tí ó mọ júwe ọ̀nà fáwọn èèyàn tí ò sì ní dé ìjọba Ọlọ́run lórúkọ Jésù Kristi.
Àmín.
Ọlọ́run máa bomirin gbogbo ibi tí ẹ ti fọ́nká fún wa lórúkọ Jésù Kristi. Iṣẹ́ ìránṣẹ́ yẹn á máa tẹ̀síwájú. Ẹ ṣeun gan ni sà.
Ẹ ṣé gan ni ma.
Àdúpẹ́.
Jésù ṣeun.
Bàbá wa, kó tó di pé a máa dágbére tán pátápátá torí àsìkò wa ti sáré, ẹ bá ń sọ àwọn ẹ̀rọ ayélujára yín, Facebook o, Instagram o, YouTube, gbogbo ibi tí àwọn ará ilé ti lè bá yín pàdé lórí ẹ̀rọ ayélujára, ká máa fi yẹn náà dágbére lẹ́nu.
All right.
Yes, sir.
Facebook mi, Apostle Bọ́lá Meduna. Apostle Bọ́lá Meduna. Òun náà ni mo fi ṣí Instagram.
Instagram. Ó dáa bàbá wa, ẹ ṣeun, àdúpẹ́ gan ni.
Jésù ṣeun ma.
Ó dá wa lójú pé tá a bá tún pè yín lọ́jọ́ mi, máa jẹ́ wá.
Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run.
Ẹ ṣé, àdúpẹ́. Ẹ kí dùn kó pọ̀ ṣókí báyìí, òun náà ni ọbẹ̀ oge bí àwọn ọba mi kan ti máa ń sọ ọ́ nìyẹn. Ṣùgbọ́n gbogbo ìbùkún tẹ̀ tí rí gbà lénìí, ẹ mú délé. Èmi náà á mú délé lórúkọ Jésù Kristi. A ti dágbére lórí ètò lẹ́ni náà nìyẹn. Gbogbo yín tá a jọ ṣètò tẹ̀ní náà la kí pé ẹ ṣé tí ẹ fi àsìkò díẹ̀ sílẹ̀ fún wa láti jọ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run láti ẹnu bàbá wa lórí ètò ìjíròrò òwúrọ̀ láàárọ̀ èní. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, Ayọ̀lúwa Ṣọlá fún mi, aláṣàkẹ́ tiyín gangan tí ò common. Tẹ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ fẹ́ bá èmi náà sọ, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ Ọláwálé, Ọ̀nàbàjọ Ọláwálé, lórí gbogbo social media handles mi pátápátá. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, ẹ o @KaftanTV Yorùbá, tàbí ẹ wo àwọn ẹ̀rọ tó ń lọ lójú móhùnmáwòrán yín náà, ẹ lè pé kí ẹ fi ọ̀rọ̀ sílẹ̀ fún wa, a máa gbọ́, a sì máa fún yín ní èsì tó dáa. Bá tí wọ́n sọ pé ẹ kú ìsinmi ológo tèmi, ọ̀pọ̀ ẹ̀ la máa ṣe. Eré àtayọ̀ náà ni màá tó fi pàdé yín lóòrọ̀ ọ̀la nígbà tá a bá bọ́ sí agbámi ètò ọjọ́ ajé. Ẹ̀yin bàbá wa, ẹ jẹ́ àjọ máa juwọ́ sáwọn ará ilé pé ó dàbọ̀, ó dìgbà kan.
Ẹ ṣeun, ó dàbọ̀.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan TV.